Ẹ káàárọ̀ gbogbo ojú tó ń wò mí. Orúkọ mi ni Ridwan Lasisi tí mo jẹ́ ẹ̀gbọ́n fún Ajara. Dókítà ti confirm ní òru mọ́jú fún wa pé Ajara ti kú. Gbogbo ẹbí, àwa ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ṣé púpọ̀ o. Látòrí press, gbogbo industry, ẹ ṣé púpọ̀ o. A jẹ́ fi àsìkò yìí sọ fún yín pé gbogbo àwọn tí wọ́n send owó, kó má send owó mọ́, torí ẹni tá à ń ti torí ẹ̀ send owó yìí, ẹni náà ló ti padà lọ yìí o. Ẹ ṣé púpọ̀ o. A fẹ́ kẹ́ ẹ send owó mọ́ sínú account yẹn. Ẹ ṣé púpọ̀.
Fàájà, fàájà, Queen Latifah, fàájà, fàájà, fàájà. Ó jìnnà sí tailor, ó súnmọ́ designer, ó jìnnà sí tailor, ó súnmọ́ designer, ó jìnnà sí tailor, ó súnmọ́ designer, ó jìnnà sí tailor, ó súnmọ́ designer. Queen Latifah, ẹ̀bùn kọ́lá fà. Queen Latifah, ẹ̀bùn kọ́lá fà. Ọ̀yá tó bá jẹ́ bẹ́ẹ̀ yìí ti Latifah ọwọ́ yìí náà ẹ jẹ́ kọ́rọ́. Ó ní sọ pé ìwọ lọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ ẹ́ ẹ́ ó ní gbígbígbí, ó ní gbígbígbígbí, ó ní gbígbígbígbí, ó ní gbígbígbígbí, ó ní gbígbígbígbí, ó ní gbígbígbígbígbí, ó yá láti mọ́ gígí, ó ní gbàmúgbàmù jìgìjìgì, gbàmúgbàmù jìgìjìgì, ìwọ làmúnàdùn sọmúnàmìdù, ìwọ làmúnàdùn sọmúnàmìdù, ìwọ làmúnàdùn. One, two, everybody say gbàmúgbàmù gbàmúgbàmù, yeah, jìgìjìgì jìgìjìgì, gbàmúgbàmù gbàmúgbàmù. One, two, oya ṣẹ̀dá. Gbàmúgbàmù, ìwọ làmúnàdùn sọmúnàmìdù, ìwọ làmúnàdùn sọmúnàmìdù, ìwọ làmúnàdùn sọmúnàmìdù. Wọ́n ṣé tí wọ́n mọ̀ tó jẹ́ tán, ó fẹ́ náwó yẹn tán, ìjọ tó fẹ́ náwó yẹn tán, ìjọ tó fẹ́ náwó yẹn tán. Wọ́n Queen Latifah, ó ń bọ̀ ó lọ fà. Queen Latifah, ó ń bọ̀ ó lọ fà. Ó súnmọ́ tẹ́lẹ̀, ó jìnnà sí tailor, ó súnmọ́ designer, ó jìnnà sóbi ọba, ó súnmọ́ designer. Queen Latifah, ẹ̀bùn kó lọ fà. Queen Latifah, ẹ̀bùn kó lọ fà. Ó jìnnà sí tailor, ó súnmọ́ designer, ó jìnnà sí tailor, ó súnmọ́ stylist. Ṣọtìrí tó fún owó náà, ṣọtìrí tó fún owó náà. Ariwo Queen Latifah, ó bọ̀ ó lọ fà. Queen Latifah, ó bọ̀ ó lọ fà. Queen Latifah, ó ti lọ fà fà. Queen Latifah, ó ti lọ fà fà. Queen Latifah, ó ti lọ fà fà. Ó ti lọ fà fà. Ó ti lọ fà fà. Ó yá torí láìdé mi bàtà rèé tó wọlé. Láìdé ló ní bí ó ti sí mi láì kò ti dé. Àmọ́ ti dé. Èyí ọ̀tọ̀ tẹ́sí. Láìdé mi bàtà rè ló wọlé. Bí sí mi láì kò ti dé. Àmọ́ ti dé. Mo lọ sọ̀wọ́ yẹn, ó ń ṣe náà. Láìdé bàtà rè tó ti wọlé dé. Ìyá torí ọlá, ìyàwó ẹ̀ láti wá. Ó ń ṣe náà, ó ń ṣe náà, ó ń sanwó ẹ̀, ó ń ṣe náà, ó ń dún náà, ó ń ṣe náà.
Ololo, alala, ololo, alala, ololo, see, I just wanna go down. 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 So kuto, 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 kuto. Ó ti tó ti tó fọwọ́ yẹn bọ̀. So kuto, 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 kuto. So kuto ti fọwọ́ yẹn bọ̀. Energy yẹn pọ̀ pọ̀. Bible yẹn pọ̀ pọ̀ jù. Energy pọ̀ pọ̀ jù. Bible yẹn pọ̀ pọ̀ jù. Ó yá, Tókunbọ̀, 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 Tókunbọ̀. Ìtàláwà, Ìtàláwà, Ìtàláwà. Ìtàláwà, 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 Tókunbọ̀, Tókunbọ̀, Tókunbọ̀. Ó pọ̀, aṣọ pọ̀ tó yìí. Aṣọ ló fi ibò. Queen Latifah, ó jìnnà sí tailor, ó súnmọ́ designer, ó jìnnà sí tailor, ó súnmọ́ designer, ó jìnnà sókè ọba, ó súnmọ́ designer. Queen Latifah, wọ́n kó ó lọ fà, ẹ̀kọ́ ó lọ fà, wọ́n ti gbé nàrà, wọ́n kó ó lọ fà, ṣe lè fà á já, lórí Queen Latifah, ṣe lè fà á já, lórí Queen Latifah. Ó yá, close your eyes, fún wọn ní close your eyes. Ó sanwó ẹ̀, ó mọ kó lọ fà, ó mọ ó lọ fà, sórí Queen Latifah. Ṣe lè fà á já, ṣe lè fà á já, ó mọ ó lọ fà, ó sanwó ẹ̀, ó mọ kó lọ fà, ó mọ kó lọ fà fà, wọ́n ti lọ fà fà. Ọ̀pẹ́ Àjàyí, Cinema, Ọ̀pẹ́ Àjàyí, Àjàyí Àjàyí, President Presido, President Presido, Ọ̀pẹ́ Àjàyí, ó yà sórí ọpẹ́ President General.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.